The only thing is a new lawyer will get all the jobs that the other person has done, and it will take time to understudy and understand where they stopped so that they can continue for them. That is why lawyer in court will tell judge, "Please give me some time. I just came onto the case. Give me some time to get around the case and give us a date." And the judge will oblige them. That is just it. It doesn't change the case. Lawyer is lawyer.
But do you think they have the right to, like, okay, now most of this case that this guy handled that we couldn't win, we thought he did a shoddy job, and we want the government to revisit those cases, and we want to start afresh because I'm having a new lawyer.
Continue. Government will laugh. You see, government will laugh at them because, tell you what, the legal profession is as hectic. It is hectical like the medical profession. It is hectical like the medical profession. Now, if as a client you feel your legal practitioner have done something untoward, you have the right to report such people to the Nigerian Bar Association. If a judge have done something wrong, you have the right to report them to the Nigerian Judicial Commission. That is how it's done. But in your case, because one lawyer, you have issue, you believe everything the lawyer has done is now rubbish or is contaminated. That is not that. But whatever they want to do, a judge can tell them, "I don't have the time for this because this is where you stopped." It is the judge that will make the decision. Representation do not really matter. What matters is you presenting your case, all documents you need to win or to win your case, you present to the court. At the end of the day, the person that makes the judgment is not the lawyer. The lawyer is just representing you and guiding you through the process. It is the judge based on all documents that you presented in terms of evidences. You get what I mean? And police testimony, that is it. But if they feel so, they have the right to say, oh, with this one, we will do, they can do application. Application to say maybe, when cases are in court, a lawyer can still make some application and say, we want to amend the charges or we want to amend the testimony. The judge, they will tell the judge, and the judge, if the judge so wish, we grant them and say, make it at this also period and bring it in, but give me time to look through it. And the judicial process in Nigeria now, especially in many cases, you upload your evidences or documents even before they start the hearing, so that the judge will have looked at all the documents, understands where the case is going, and if there are additional evidences, you can then bring them forward. Because even the defendant will be, they will share all those documents with the defendants. Your position, the reason why you feel you sue someone or you should win the case, even the defender will see it, and the defender will have responded to those before the real hearing starts. So the ball is in their court. And for me, if they are so much serious with this case, I think they should hasten up and do what they do. But that is something you will actually get. You find out that in this Mohbad case, the more we stay on it, the more things open. One road will lead to 10 road. There seems to be multiplicity of things. Things are just unfolding.
Thank you.
Things are just unfolding. Like you move from one door, you get to a maze. You end the maze, you get out, you get to another bigger maze. There is so much confusion. Sincerely speaking, the way I see it, especially even from the people that are coming with testimony, they all seem to say plenty, plenty things that are not correlating. They are not correlating. And for me, I'm beginning to question, I have questioned it anyway, since that the information that was first given to the public was not the information. There is a lot of things that are omitted in this case. And many things are sensationalized, and they are allowing the public to just move with emotion, sentiment on this matter. I just hope that the more this thing go on, the more the police themselves will look at this case and see there is still more to this case. You can't be coming every day and giving us different story every time.
Different excuses every time. One, they will tell us it's government that is bad. Another one, it is Wunmi that is bad. Another one, it is Baba that. No, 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 no. You understand what I'm saying? So much on this thing, eh? So much.
Yeah, okay, because I'll be going on my batteries like 9%. So I just want to ask your own opinion. Do you think from what we had today that there's an existence of a nurse and the nurse giving us a narrative that probably she saw Mohbad, she injected Mohbad, he reacted, and probably the reactions led to one or two complications, and we are here where we are. So do you still start with people who said this guy by on Monday, or do we say that the nurse is planted just to push the narration of on Tuesday, by your own opinion?
Sincerely speaking, I am someone that do not work with assumptions. I work with facts that is in the open in order for me not to be prejudicial or to bring any form of prejudice. According to the information outside, this case is as confused. Yoruba will say, ó ti dajúrú, ó ń dajúrú bí ẹsẹ̀ tailor, ó rí kọ́lọ́bọ́ kọ́lọ́bọ́ bí ẹsẹ̀ arọ. Because what they tell you in the morning will change in the noon, will change by 3 p.m. And you're having so many, and it now puts us as the public in a confused state that we continue to second guess what we think. And people, if I hear àwọn èèyàn wèrè ni now, it's affecting people's mental health. Let's be fact. Let's state the facts right. From beginning till now, they started with industry gods. Again, they started with nurse. After nurse, recently they came with another story of there seems to be a possibility of another nurse. You know, so much confusion. Look at the testimony of the nurse even today. The nurse said she was in the house till 10 p.m. that day. And Baba said he never met. So many things. So which one should we actually believe? That is what I would say. Because if I say this is what I believe, I might be wrong. So much confusion. So much confusion. The only thing, even if we believe even what Mohbad have said in the past, some people will still come out and tell us that, no, that is not what he meant. They will now be interpreting it for us. They will still be interpreting. It is confusing. Some people, if I run away, you lọ sí Aro man, lọ sí Yaba package.
Exactly. Fingers your brain.
It's rubbish, man. It's rubbish. Today, Muyiwa came out cursing out at the poor boy, saying not some of Mumbo Jumbo on top, go do DNA test. Now the same you wey carry matter go court for DNA. Now the same you go agree behind. And court says, if you two of you have agreed, no problem. Now the same you still dey talk say you won't go back court. What did they do them? I don't understand though. I really, really, I don't understand where they all want to go.
For me, I think they are just buying time to prolong the issue. They're just buying time to prolong the issue.
Thank you very much. So the question you will ask yourself is, if truly you remember, this family said they want to bury Mohbad, and the inquest have told them, go and bury Mohbad if you agree. The same family said, we want to do private autopsy. Since they've granted the private autopsy, it's more than 6 months. How long does the that of government that we want to tear government into pieces, how long does it take? How long did that one take? Now, their own, I expect them that today we should be reading the autopsy. We never see autopsy. It is still there. DNA is still there. Plenty, plenty is there. Testimony is flying here and there. So the question, my brother, is who should we actually believe? Whose report should we believe? If police came with their own report of the nurse, we will say, ah, police is hiding something. There is someone powerful behind. If these people come with their own, if you look at it, you will see a lot of disparity. You ask yourself, who should we believe? Now, them come with 10 second, 3-second video sent to someone in the public, and now them to even talk say that is another 10 minutes. Where the 10 minutes? It don't disappear. Abracadabra. Well,
Police are full of magic, huh?
So, well, are they not? Are they all long and short? Who are we now to rely on? Is it the final judgment by the judge that will verdict? And if the judge give a verdict, are we going to see that it is fair and fair enough? Or do we still keep on helping people to push narrative just because they are on a platform and they want to be relevant and stay long relevant?
Is that your view, if I may ask?
If you want to engage me, can you engage me? I want to even engage you. Can we engage for just one? No, I want to engage you. Are you ready?
If you're ready, yeah, why not? I've been here with, I mean, listen to you all the time. Yes.
Richie, for me, it is the most straightforward of all these scenario to be dealt with. It's simply the position of the police so far. That is a nurse.
Oh, I think the line is distorted somehow, Aristocrat.
Am I audible now?
Yeah, better a little bit. Still the distorted noise background.
You know, yeah.
Yeah.
For me, if you ask me, you find out that the position of the police, the position of the police talking about the nurse seems to be the one that is going to have possible an end.
I was on call. I'm sorry.
If you look at every other one, there is so much confusion in it.
Arista, there's noise in your background. There's noise in your background. It's gonna affect. Fix it. Go on, creative.
Okay, thank you, sir. So, Mr. Richie, I think I've not heard you speak since. I just want to engage you a little, if you mind. But if you don't mind, I'll respect your opinion, sir.
I mean, whatever. If I can answer you, yeah. If not, then I'll tell you.
Oh, okay. Oh, okay, sir. So I just want to ask that what's your opinion? Do you think Mohbad on Monday, or do you think what the people who are with him at home that Ipai on Tuesday? Which one do you think we should stand on, or which one are you standing on?
Yeah, that's a good question actually. For me, based on the few analysis that we've done on different platforms, I'm leaning towards Monday. And if you ask me about this opinion, the people who are in the house, right? I know you wanted to say, okay, Wumi said Tuesday and all that, but it's good to follow the storyline between the people in the house and then question them individually to get their storyline. The people that I've seen so far is Adura, Wumi, and Spending, allegedly, who called the nurse. But when you look at the different narratives, even coming from the business engagement with the other artist named Zoro, and Zoro expressed himself that they're supposed to meet, right, on that Monday, and his last statement that he learned that he passed away on Monday, right? And the question of when Mo's mom was trying to reach him consecutively on three or four occasions, yeah, based on a whole narrative that has been set up like two or three occasions that and she kept on mentioning Monday. Do you think it was a slip of tongue for her to say that? Or she got it completely wrong?
You mean the mother of Mohbad?
Yes.
And I think if she says so, I think she should be able to mention who told her is on Monday, or she should be emphatic to say, yes, I'm sure. Because I think I listened to one of her interview again, and she was like, me, oh, man, I didn't mention Monday. It was on Tuesday, stuff like that. So I think the Mohbad sister, I forgot her name, she called Baba And we need to ask, ìjọ́ wo ni ó sọ fún yín pé ọmọ yín kú?
Mm-hmm.
Stuff like that. So for me, I'm not there, you are not there. The people who are there are mentioning Tuesday. The nurse who came mentioned Tuesday. So if I'm going to be mentioning Monday, I must have a fact that is superior to counter whatever Tuesday they are mentioning. So I want you to tell us your own superior argument to counter their own Tuesday.
My argument about the whole thing is there's quite a lot of evidences. I'm coming from the police investigation now. The police actually should be in the right position to establish what day Mohbad passed on. You know why? Because in that estate, there are CCTV camera, okay? I'm not talking about the inside Mohbad's apartment. I'm talking about the area CCTV camera sharing with the neighbors, right? And the police should have been on top of that if they want to establish the day and just look around what happened. And even on the motorway, when they actually left the scene, going through Third Mainland Bridge and all that, right? There are CCTV in Nigeria to capture all those things, right? If I may ask you,
Are you asking me a question or you are making a statement, sir?
I'm asking you a question.
That there are CCTV on the Third Mainland Bridge, right?
Yeah.
Yeah, what is that to capture? Is he how to tell us how back by?
Is to come, about this argument, how Mohbad got home. I mean, those things are traceable, right? And trackable.
Yeah, the point where, if you are talking about the point where they said they had a stop over on the Third Mainland Bridge and there was an argument, is that what you're trying to point out for the CCTV on Third Mainland Bridge?
Yeah. Yeah. I'm taking that as an example. If I want to investigate as a policeman, I'm not going to jump straight to Mohbad's house. I want to start from when he actually left the scene, what happened in the scene, and I want to follow it through to when he actually went home. And then again, I will check on Monday to see who goes in, who comes out of that house. That's how to do it.
So now, are you still nullifying the fact that there was a nurse who came to treat Mohbad? That's my question for you. If yes, do you have any evidence to nullify it?
You see, all this, I'm not nullifying anything, if that's what you're asking me. But I'm saying a proper investigation should be conducted. And I'm still saying that 100% to my chest, right? I'm not going to dispute about the law, the nurses coming in on Monday or Tuesday. That's not where I'm coming from. I'm coming from the fact that when an homicide situation occurs like that, police should widen up their net of investigation.
I think you are not getting the question right. We are talking about, no.
I got your question, honestly.
There's a difference between investigation and what date did this guy buy. Now, I listen, sir.
Are you not listening to me?
I said, we are talking about a nurse.
Okay, if you listen to me, you won't be asking me this question again.
No, I will. You know why?
You know why? You know why?
A nurse came and said, hold on, sir.
CCTV has date. CCTV has date. CCTV have dates.
Hold on, sir. Hold on, sir. Even CCTV have dates. CCTV will not tell us when Mohbad died because it will only give you movements.
Oh, you no.
It won't tell you what happened inside the house.
Yeah, but do you know CCTV can be used as a check upon what's being submitted? Yes or no?
Will it tell us what by Mohbad?
No. What I said, CCTV can be used and check on what's being submitted because you see when the no, exactly, and but that movement is crucial.
He's only going to check your movements. He's going to tell us movements. So I'm not telling you now that a nurse came and said, I saw this guy.
Are you not listening to me? That movement is actually crucial. The notes will be captured when she enters the enter Mohbad's house. That's how investigation is being done, my bro.
Okay, no, now, I'm asking you now, and I'll ask you again. Do you believe there was a nurse in this whole thing? And,
I don't believe anything until I get the evidence proved.
oh, okay. Oh, okay. Okay, now you don't believe there's a nurse. So you believe that the nurse that came today and spoke is just planted, right?
Listen, you are saying that, not me.
No, I'm asking you.
Yeah, you can't push what's in my mouth. Okay,
Okay, now you tell me if, okay, you tell me why you think there's no nurse.
I'm telling you, I'm listen, listen. I'm telling you this. Don't narrow your question. And I'm asking you, right, that if police wants to do the right job, the right approach to this, yeah, is to widen up the net, and then you can cross-reference all the statement with those CCTV camera you have in your hand.
It's a proof of concept, it's called. Okay? I don't want to say you more than that again.
Anyway, Richie, I understand you because number one, I wanted to ask you, which you're not being emphatic, to tell me that you
Yeah. There's nothing emphatic. I'm coming. I listen to you all day when you engage Paparano, and that's why I'm asking you this as well.
and I was also reading your comment in the comment where you were blasting me.
Hey, I was asking you because no, you because you know why you're asking an authoritative and affirmative questions.
That's fine. That's fine.
Paparano is very gentle and very humble, I have to say, honestly.
Yes. No.
But my concern, you are a citizen like Paparano, like I like anybody, right?
Yes. Yes, sir. Yes, sir. Yes, sir.
When you are not asking somebody that you say your word and you're asking affirmative, who are you? Who are you?
Okay.
Can you open your camera?
Now, do you want to know why? Now, do you hold on?
Can you open your camera?
I've never even seen you on camera for since you have been talking. So why would you be demanding me to open my camera when you have not even opened your camera?
Because look at your follower. You only got two or three followers. A fake account.
See, this is the problem I have with you people. Can you define what is fake account? Can't you see my picture in my account?
I'm just explaining to you.
So must I have followers?
No, there's no picture there. There's no picture there.
I have a video. My video is there. What do you mean by fake account? Any small thing, fake account, because I don't have followers. Do I be begging for followers? Do I be begging for followers?
You don't have to beg for follower. I'm just asking you
Uh-huh. So what do you mean by fake account? Any small thing, fake account, fake account.
because when I checked the last time I checked, the last time I checked,
I don't know what is called fake account. As long as you are talking to me, I'm talking to you. The person talking to you is a human being. I'm not a robot. So why do you call it fake account? You just gave me a follow. I saw you giving me a follow. So are you following fake account? Why must you follow a fake account? You call me a fake account, yet you are following me.
you haven't got a picture. Are you not listening? From last time I checked, there's no picture on your account.
I'm listening to you, sir. See, wait, hold on. Is it compulsory? Are you the one to dictate for me the kind of thing I will put in my page?
I'm just asking. That's what makes me comfortable from my own perspective.
So why did you follow me? Why did you follow me?
Are you not listening to me? I've answered your question.
Why did you follow me?
If you want, you can reject me.
Why did you follow me if I'm fake?
You can remove me. You can remove me. That's not an issue.
I didn't beg you for follow. Why did you follow me?
Listen, that's not an issue. You can remove me. I'm asking you, right? Right now.
So must you see my? What do you want to use my picture for? You are talking to me. I'm responding. You are still saying it's fake account. I don't understand now.
Are you getting angry?
Ma, no, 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 no.
Or have I managed to upset you now?
I'm big for that. No, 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 not at all.
Okay.
No, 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 no.
Okay.
The thing is, I just want us to clear this idea of fake accounts.
Yeah. There's something. Listen, there's something. There's something we listen. Listen.
Huh?
The life has ended. Oh, I was actually enjoying that conversation.
Yeah, because Papariano in person he know Richie is in the wrong. He doesn't want to.
Yeah, you don't end the life.
Oh, this thing funny to do. Richie is crying. He want to cry like a baby.
Aries don't enter house, so
She,
if you had gone their way now, I for still dey there.
that one don't go sleep a little. She has not slept since last night.
Mm-hmm.
Now I'm telling you, because she was saying she has been online for before she left, it would have been 10 hours. Doing what exactly? I don't get.
Statement ni pé yes, àwa la confirm ẹ o bí pò ti kú.
Let me see Olórí Ẹbí.
Good evening.
Agbẹ́jọ́ ẹnu ẹnì. Gbogbo ọ̀rọ̀ yẹn
Ọ̀rọ̀ ṣàtìyẹ ẹ̀. So lẹ́ńṣì yẹn ó wá mú fífọ́, ó rántí ìgbà tí Prime
ó yẹ.
Ah, Allah, I don't like listening to these people.
tó pàdé.
Take me out of here.
Okay. Oh, yeah, you guys can be talking now. Let me go and.
The craziest platform ever on Justice for Mohbad is that Lati platform. They can make you sick, have headache. I won't worry. Who is there? People should come up now. Me self have like 15 minutes left. Like I go. Yes, now. Echo Lily. Did I say it right? Yeah. They are crazy set of people over there at that Lattice platform.
Good evening, everyone.
Good evening.
Lady.
Grace of God. Echo Lily. Good evening.
Good evening, ma.
You want to say something? Go ahead.
So now there is nurse. Yodi, there is nurse now. Where?
This whole thing is getting funny. May God forgive them all. In short.
Ah, may God not forgive them. Oh. They will pay for it. All of them. Ah, they must pay. Go ahead, my sister.
Yeah, definitely. Yeah. The ones who deserves it, so they will pay for it anyway. Especially that there's one man, if his brother Lati, I don't know. The one you just met. That man is funny, Jerry.
Yeah, that's Lati, the craziest one among us all.
Yeah. Hey, only devil will help that man.
Ah, my God. See rest of mind. Everywhere is cool.
So anyway, what happened today?
Why?
I was busy the whole day, so I didn't for.
So it's very simple. I think if I could summarize it, it was the nurse.
Okay.
I think that the nurse was the only one questioning today, if I'm not mistaken. The nurse said she went there on Tuesday. She treated Mohbad. She first gave him first aid, which is IV, I guess. Then he gave him the first shot, the second shot, the third. I think the third shot is when he started like having reaction to the injection.
Yeah.
And then she and Spending run to go and get not Spending. Who is that? Grace of God, you know, the other guy.
DJ Bami.
DJ Bami,
DJ Bami ran to the chemist to go and get the antidote for the reaction. But by the time they were coming,
I think Nurse and the DJ Bami, both of them.
yeah, by the time they started coming back, they saw Mohbad being, already lifted. You know, people were taking him to the hospital already.
Okay.
And which means what Wumi, I think he's okay. She also stated that he was convulsing and also he threw up.
Yeah.
She both and Wumi took him to the toilet and all that.
Yeah.
And then they went to the hospital. What I can deduce from this is that they went to the hospital together. The nurse was there. They went to the hospital together. At the hospital,
And he left there 10 p.m.
yeah. At the hospital, the doctors questioned her, the nurse, just like Wumi said, she was questioned.
Yeah.
And then after some time, Mohbad was pronounced,
Dead.
dead. And then they left and went to the house together. I think they went to the second hospital together too, and then they went to the house together. They did not let, which means what Wumi was saying is right. They held her down until 9 p.m. But the nurse made a statement that she has never seen Baba Mohbad before. But I can,
I think it's a lie. I know.
yes. The reason why I would say that is a lie because
This Baba Mohbad, I'm suspecting him with Naira Marley, eh? With this nurse.
it's not even that. Let's not go deep. The reason why I would say that Echo Lily is because remember Baba Mohbad said he was there at 9 p.m.
Yeah. Yeah.
The nurse left at 10 p.m. So there's a gap, that gap needs to be filled.
Yeah. The gap. Yeah.
Someone is lying.
Why both of them? Why are they denying if there is nothing between them?
You know, this will be the lawyers. The lawyers will dig it out. Don't worry. It's just, even the at the corona, you will know. You know. So and then there are voice notes, there are evidences, witness testimony that will fish her out. So
And where are the silly people?
Because the nurse said
Sorry to cut you short. Where are the silly people making noise? Where is Paparano? Eh?
he's gone
they will still be making noise.
Where is Aries, Madam Aries,
Ah,
out of life.
and the other ones?
that one turned it upside down.
May God punish them. Olori Buruku, as Yoruba people talk. Very silly people.
Abi,
You see, they know the truth. They are bitter souls.
they know.
You understand me?
Mm-hmm.
And I pray the women inside or the men inside, I pray may they live long for them to see their daughter being dragged.
Mm-hmm.
Even their son, the ones who don't have daughters, their son, their children.
Their children, all their children.
They will drag them the same way they are dragging this poor girl.
Amen.
Amen.
May them be dragged. Like they will drag them forever.
So, now
Not Wunmi own will last maybe just let's say 1 year or 2 years. But them, their home will be dragged for in short.
Amen.
Eternity.
Amen.
May God punish them all.
Why?
Idiot people, вообще. These people, they are sick.
Imagine some people are still saying it's on Monday. After hearing from the no, God.
Let them put it on Saturday. It's none of our business.
Even Friday, sef, we no care.
They can put it in short. It's not 2013. It's not 2023 or 2024. Let them say it's 2002.
2022
Idiot people, вообще.
Maybe you and your wife have misunderstanding, or you people have left each other.
No, they don't fight. No, they don't.
Then you want to put it on Wunmi.
They don't fight in their marriage.
Why?
No, they don't have argument. If at all there's a argument, it's the same thing. What this nurse said today, now according to Auntie here, huh? It's the same thing what Wunmi explained to has been saying to the
has been saying,
Yes, now.
media. So what's the day? Where are these people? May they come out, may God punish them.
All those, let's assume the nurse, Mohbad just fell from the staircase.
Assumption people.
let me let you make you laugh, sef.
And they just Wunmi just Wunmi just carry Mohbad.
They said,
He just as you know say what these people don't know. Me, that was 2019. I had a surgery. So there was one nurse. You see some of these nurses, when you are working, you work because of the pay you get. You don't have passion for your work. The same thing in this abroad though. They just run into this nursing work. Some they don't have the passion for this job because the money they are getting, the paid, they don't have passion for this job. Because if you don't have passion for something, that's when you make a lot of mistake. I told this nurse, please don't give me this injection here. Before I said Jack Robinson, the girl don't give me, bam. My leg got paralyzed immediately.
Imagine.
I press for alarm.
Ah.
I press for alarm. So they have to call the doctors. I say, may they help me hold this girl from one corner. I survived my surgery. Nothing happened to me. But when I don't dare bed, trying to recover, and I told her not to give me in that leg. But
Uh-huh.
I don't know what happened that day. The girl just like, I beg now you know, self. You just give me once. Now so leg, waist, everything die. Do you know I still suffer for that thing? But immediately when I raised for alarm, I called for alarm.
Imagine.
Immediately I rang the bell. So all these doctors, they came. I said, me, I'm dying. No, my leg is not working. My body is not working. It's only my voice.
In Europe, Abby, not enough.
But yes, yes,
yes.
That's why.
injection can react.
That's why you are safe.
Injection can immediately they have to fix drip, start, putting other things, through this syringe, they start putting other medication inside the drip. Then after 2 hours, the leg starts moving, my body start moving. Do you know the next day? I said, let me walk around. I know if you walk out.
Hmm.
They gave me wheelchair.
Imagine. See.
I have to walk with wheelchair.
Ah.
Yes. Even when I have to be discharged, maybe I have like 2 days to be. So when I won't come out, the doctor said, if I can stay more, I said, no, my sister is leaving. So there's nobody.
So what happened to the nurse then?
The nurse, they have to like stop her not to come to that circle again.
Yeah.
You know, the ward.
Oh. They don't do anything to her.
They could have given her, she might not know.
Not because since everything, at the end of the day, they will conscious her like they will talk to her.
She will go on, suspend her.
Yeah, they will suspend. I think they will suspend her because all the daughters, everybody. I said, this girl, first of all, Mona Olan use rope to tie her the way I wish I beg Mona, in case anything happened to me, I was recording. Oh, I was recording. Then one person, and most of these people defending this nurse, I think people who are defending these people online, there could be a sister a sister to this nurse.
Mistake used to happen. We are human beings, so
There could be a brother, a relative to Naira Marley.
Yes.
There's a connection because all these people, they are silly people.
Yes, you are right. I listened to one show this morning.
There must be a sister, a friend. Then when they are talking, they say they are defending Mohbad. Now, lie. Now their sister, their brother, now they defend.
I listened to one show this morning with Boss Rat and one man, is it Lagata or whatever? Is it Lagata or Goresi or something? And he was a friend with what they call it, the nurse father.
You see?
Imagine. I tell you, because now this thing me first talk.
You know,
I said these people, they are related to these people.
these people, they said he said they were both friends.
It's either they are related to Prime Boy,
So the man called him that he have to help his son and I mean his daughter, that he don't want anything to happen to his daughter. So the man now is coming out to bash on Wunmi against the nurse. They plan to release the nurse from the cell from the beginning, all those things.
and they were all these people were claiming they are Papa Mohbad fans. In short, that man, not be old man.
Launching, Abi, okay. Yes. You see, all of them, they know themselves.
That man, so
Ah, Ikani, these people are wicked.
even the diseased father, the diseased father, you know wetin kill pikin. Yes, that man no fit talk say because that is shirabi
Now,
And he make all the suspects go so easy.
shirabo uniform wey he dey wear, meaning the God wey he dey serve no be the God wey everybody dey serve when we know as Jesus, not be that kind God that man dey serve, because the own God wey that man dey serve, maybe now he go sacrifice pikin, now he go carry this pikin go.
go free.
He know wetin kill that boy.
Where is the autopsy? The autopsy, where is it?
He know wetin kill that boy.
They can't read anything in the court. Where is the autopsy? Now they are not talking about that now. They are talking about the nurse.
Mm-hmm. Echo Lily, they didn't read the autopsy, oh, Baba's autopsy.
You see it?
Hey, tori don work.
They didn't read it, oh.
This man, the way this man will just buy, his own is going to worse more than Mohbad.
Because they said is to collect money, is to collect money from the whether what is they call gullible followers when they get mad. You can see men 50 something years, 60 years talking on TikTok. In short, you, even waiting women no go do.
That is good for them.
You go see men.
They are donating because they have hatred on widow.
They do camera down, they follow her corner.
They don't like widow. They believe every woman by their husband. It's good for just they should keep on collecting money from them.
No, these people, one thing I believe, these people supporting nurse, that yeye boy, Naira Marley Papa, and that useless friend when it cause this whole problem.
Naira Marley Baba.
So if no fight, this wahala for not happen. Prime Boy, all these people, so the people when they defend nurse and all those people, they get maybe they get connection with all these people, their relative, because reasonable person no go come out, come, as in go come dey support all this kind.
Exactly.
In short, that man, Papa Mohbad, make e no make I no waka see am for road o.
If you know the way they are raining and curse on Mohbad, what they call it, Liam.
Because that kind man, they use belt dey beat. Koboko.
They are cursing Mohbad. It's not going to. I mean, if the boy wants to,
They are not cursing, they are not cursing Liam, they are cursing themselves.
Yes, and that's
yes,
They are not
facts.
they are cursing themselves.
cursing Liam. They are cursing themselves.
They are causing themselves now.
Because that child is a innocent.
Themselves, right?
You don't know what is even within that in 10, even in 10 years time, if you dey explain to am, the thing go be like film for e head. So you don't know wetin dey do them. Now there's something they do. You know how many house, eh?
Imagine wishing a small boy that is going to buy before 1 year.
There was one.
Ah, it can't. These people are wicked, eh?
Let me tell you, there was one Benin girl. There was one Benin girl. She's a blogger. She was calling Wunmi, come and tell us how you kill your husband. Come and tell us how you kill your husband.
Imagine.
3 months after, the husband of this girl from up jump die.
You see?
Huh.
From up jump when they get issues, the man from up jump. Na police come bust door, come let her know say your husband, he don from how many stories jump die.
Hmm.
Let me tell you, some will not come out and tell you the God wey don punish them. God don punish many, oh, not look them. Some they don't want to, you don't see where devil they talk saying don't give up. Actor not they die for film. Now they say they struggle, they go. Actor not they die for film. Actor not they die for film. Now all of them say they carry themselves, they go. Do you know how many house when cost don't visit for this matter? So you know how many house don't scatter. You know how many marriages don't break. Some they don't break up with their husband, their wife don't leave them because they carry matter when they don't know nothing about. They carry basket, put on for head. Many God don't punish them because anything you do, you see, they'll say karma, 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 not they last long again. Oh. Depend on who you go do your nonsense with. Some karma, immediately as you dey fuck up, you dey get your karma immediately. You know they last again.
Sharp, sharp.
You know they live like
BID, you are not nice.
people will say, karma will not lie.
Oh, I'm seeing her comments.
So all these people, Baba should shut up.
Hello, Lori.
Baba don't fuck up.
You're welcome, ma.
He don't fail. He don't fail his family. He don't fail himself. He fail the pikin. Imagine. He say, Naira Marley fi do anything with the pikin as if he flog himself, if he head for
No, he said Naira Marley is teaching him a lesson.
he's teaching because na tailoring now he go learn.
You cannot buy him. Yeah.
He go learn tailor now, or he go learn mechanic.
Hairdressing.
He go learn hairdressing. When does say leader inside sun? Imagine Papa when if he sell his own pikin for money.
Prime boy, prime boy, prime boy.
Papa when if he say this whole thing, we dey blame people. We dey blame a lot of people now. Like some people get blame on their own because they be idiots. But who to carry sit down flog is Papa Mohbad. And Papa Mohbad, person like me, if I see you, if I catch you now, better I'll poof come up for waist, they flog you.
Exactly.
Better, Baba, just make you just make sure say, you as they just they follow you, they go without your yeye callus when you they carve. You can't be like one kind scorpion. May they buy you bleaching cream. But if we catch you for the disgrace when you can't give your pikin, so if I thought the boys, now God will punish that man. Now God, make they dry the boy. Make they dry am. Go give Papa Mohbad, make Kite they eat cocoyam. Make him with Africa TV, make they use that they eat cocoyam. Because now that one, Tinko, may they see dry meat eat.
With Gary, with Gary.
Because this man, we carry come put groundnut. They will buy milk for Anna. They will buy milk. They make it use and eat am.
Now I tell someone who came to my, I put a video of Wunmi out there. That he come here, they say, ah, we don't go bury am. Oh. We don't go. I say, go do suya with it now. If you need yaji, I go provide yaji for you.
Simple as that. And
You
For you.
wetin this Hausa, there's one meat Hausa people do these days, like suya, but the red one.
and your weary baba.
What they call this thing? Like, I forgot.
Something like kilishi, I don't know.
Kelechi, yeah, Kilishi or Kilishi,
Something like kilishi.
Kilishi, kilishi,
Kilishi, Kilishi.
Kilishi. Kelechi, don't vex, oh. We don't use your. Oh my God. Make they use that one.
kilishi.
Take one. Since they no want, all these people, they don't have heart.
The person, he don't dry finish now. That boy don't dry finish for where he
You don't see, eh?
Ah,
He they flog all of them. Oh.
Allah, Baba Mohbad don't have conscience.
He they flog all of them.
Oh.
That boy,
Just remember the time this boy is taking care of you.
a painful death.
Ah,
And he go deal with all of them.
no.
Mona just leave Mona.
The son that you rushed to bury, now you don't want to bury him again. Why?
Lady Harris now don't they wear Pampers because some not they excuse themselves, they go toilet.
That time that you go and bury him, you don't know that you want to look for justice.
Oh. They will sit on the live video. I sure say that woman they tie diapers now because I don't know as they take they do am.
he may be here as we speak. She dey sleep for people platform.
Come there.
You bring bed, come Anita platform, go Tebi platform.
You see some of them doing,
They sleep. They watch what people they say.
imagine.
Imagine
Every day, every day, just carry small pikin matter.
every day.
Now, Wunmi head, anything, Wunmi, if you dey hear, if you wake up in the morning, just tell your God, say, make your head kill them. If we don't want talk, if we don't want talk, we'll say, Wunmi talk boy. You just say, man, you go say your head go kill everybody. Now your head, you go swear for them. Because you go see say your head now, that the same head, now they see expose they all of them.
I don't know.
God don't expose them now. Nurse not talk different thing. Because if I thought say that nurse lie, God go punish that nurse. So he not just get no lie.
But if she lie a little, only, but the lie itself is not relevant.
That little make they go at least the big one, the big one.
Yeah.
Now make they go fight her for inside body.
She said Wunmi was there throughout when she was giving Mohbad injection. Wunmi poured water on him. But you said you rushed to a pharmacy. So how did you know when they pour water on him? Eh?
And this, the Paparano was defending. You see, those kind of people, assumption people. Maybe Paparano go just sit there and go say, Professor, oh God. He go say, you sure
Even if she pour water on him, when you find somebody convulsing and do in Africa, your first instinct is to put water on the person.
It's water.
it's to take water and pour.
Yes.
Yeah.
Uh-huh.
Your first instinct. So that's not a big thing.
But she's not the one who poured water on Mohbad now. It was Adura.
But if, yeah, but if at all Wunmi poured water, yeah.
And even let's say it's so. Let's say it's so. That's not a big deal here.
Yeah. That's what I said.
And
It was not
And
if you hold on, and she even jeopardizing herself as a nurse, you are treating someone, and someone want to pour water on them.
relevant.
You think that's not all right? Why would you allow them to do so?
Yeah, why? Why can't you say stop, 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 stop?
Why would you allow them to pour water? I'm not even going to say it's Adura. Let's say it's Wunmi.
To me, oh, I'm suspecting these people. All this thing is a setup. To be sincere.
You see, me, I don't like doing conspiracy theory. Let's go.
Oh, my mind will never deceive me.
I like staying on the facts.
The thing is still telling me that no, there is something behind this thing. It's not ordinary. I don't know you before.
Mhm.
You just show me your hand. Then you go and bring antibiotics, tetanus, and together at the same time. Not even drip.
And then you know what she said? She said some things that are not. She said she didn't know what she was coming to treat.
Okay, how did you get all those drip, all those injections?
Exactly. That's what I'm saying.
When you don't know what you want to treat?
Oh, they didn't coach her well.
But they snap you the hand, they send the hand to you now.
No, God will not let auntie, when you say make the coach her, but who go coach that girl wrongly?
Mhm.
Say make you not touch you now, God go punish that person. If I thought they coach her, she will come there and still confess what happened there.
D1 Abio. So even if Wunmi was the one who poured the water, what is wrong with the water?
Abi, it's not a crime now.
Water did nothing.
Yeah, it's not a crime. I'm just saying that the nurse is lying.
It's not. It has nothing to do with what happened.
She's lying. That's it.
Even Baba said one time, like Wunmi is cooking for Mohbad, maybe it's poison, maybe this, maybe that. All these people, they don't follow.
And thank God it was Adura. Adura cooked the Indomie.
Good evening, house yo.
Good evening.
You're welcome, ma.
Mindy, Mindy, you are back.
Ha! I'm back, oh, but you know, Ramadan, I'm just going out, going in.
Today is sweet.
Me, I want to give you hate, oh.
My body is sweeting me like a honey.
Prince Owolabi don kówó jẹ o. Prince
Ah, another one.
Prince Owolabi don kówó jẹ o.
Another.
Owolabi ti kówó owó Justice of Ọlátúnjí jẹ o. Ẹ gbà wá o.
Is that man? Eh,
You will show you make I play am small for you.
wow.
I will drop now.
Eh? I know all this thing is for money.
Then you know that these people can
Justice for Kiniko.
listen first before I will start saying it. Owolabi ti kówó jẹ o.
Please put volume. Ẹ fi volume sí.
Ah, kò sí volume kẹ̀. Ẹni nítorí ẹ̀mẹ́ ilé jẹ́ lọ wá fò mí wá.
Ká gbọ́, jẹ́ ká gbọ́.
Yín ní àtòrí platform yẹn.
Níbo ni 1.2 million yẹn wà? Ah, màmá náà ò fojú kan 1.2 million kankan o.
Password àwọn ọmọ yìí báyìí.
Ẹ fojú kan 1.2 million.
Yé!
Ṣèbí account yín ni wọ́n
Yeah, it's loud and clear now. It's okay.
Wọ́n ní kò kí ń ṣe account àwọn.
I need to leave this place so I can. Eh, Owólabí kówó jẹ.
Wọ́n wá ní ṣùgbọ́n ọmọ àwọn gbọ́ sọ̀rọ̀ 1.2 yẹn wípé Prince Labi ní wípé account àwọn ni àwọn gba owó yẹn sí.
Owólabí ti kówó jẹ o. 19. Ah, ṣé mo rántí password báyìí?
Pé ṣùgbọ́n nígbà táwọn gba owó yẹn, owó yẹn làwọn fi ṣe kò kárí press conference àti T-shirt tí wọ́n tẹ̀.
Jesus Christ. Okay. Officer Owólabí o.
Mo ní rárá mà.
Owólabí àbájọ tí láti ṣe ń fún latitude lánàá.
Press conference tí wọ́n ṣe lálákọ̀ọ́kọ́, olórí ẹbí platform àti àwọn fans.
Oya, this one is loud.
Press conference tí wọ́n ṣe lẹ́lẹ́kejì, olórí ẹbí platform àti àwọn fans wọn ló
From the beginning. Since ẹ bẹ̀rẹ̀ láti ṣe bẹ̀rẹ̀.
No, this is live. This is live, not that. I'm coming.
ẹlẹ́ẹ̀kejì
Okay.
Phone mi tó kú.
Mummy Adéwùnmí Adéṣídà wọ́n padà ṣẹ̀ṣẹ̀ wá
Let me just plug the phone so that I can do one or two
Ẹ má
sanwó yẹn padà
things.
jẹ́ kó kú, ẹjọ́, ẹ charge, ẹ charge.
fún màmá. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú 1.2 million?
Ẹ má worry, ẹ sáré charge. Jẹ́ Owólabí ti kówó jẹ o.
Àwọn fi ṣe press conference kankan? Màmá ní ha, wípé nǹkan tó sọ fáwọn nìyẹn. Ok, nǹkan tó wá mú wa gbé ìgbésẹ̀ láti lọ ṣe àwọn ìwádìí kan nìyẹn nígbà tá a ti gbọ́ call màmá.
Okay, tí ń charge ya.
Ẹ jọ̀ọ́, ṣé Prince Labi, sorry, olórí ẹbí, ṣé kò tí request?
Oya. If you are on Latisne platform yesterday, Latisne is giving this guy attitude yesterday o.
Nǹkan tó wá ṣẹlẹ̀ nìyẹn tá a fi lọ ṣe àwọn ìwádìí kan. A láti lọ sí ìlú Ìlọrin láti lọ ṣe àwọn ìwádìí ní àná. Nígbà tá a dé ìlú Ìlọrin, a lọ rí lọ́ọ̀yà. A béèrè lọ́wọ́ lọ́ọ̀yà wípé ẹ má bínú o, àwa la san owó fún yín, ṣe mọ̀ mí? Wọ́n láwọn mọ̀ mí pẹ̀lú Prince Labi. A fẹ́ mọ iye tá a san àti iye tí balance wa kù. Wọ́n ní okay, pé no problem. A dẹ̀ fẹ́ gba receipt ibi tá a san owó dé. Wọ́n ní so far gbogbo owó tá a san fáwọn is 1 million. Mo ní no sir, owó tá a san fún yóò kì í ṣe 1 million. Mo rántí wípé a san 600,000 kan, wọ́n ní correct. Mo ní lẹ́yìn a san 300,000 kan, wọ́n ní incorrect. Ah, mo ní lẹ́yìn 300,000 yẹn, wọ́n kó 800,000 kan wá fún yín, that is owó tán dá wá látòrí Ọ̀tẹ́jú King. Wọ́n ní pé no, wípé àwọn gba six hundred thousand gẹ́gẹ́ báwọn ṣe sọ pé correct.
Yeah. If you know you don't understand this story, just say hi yo.
Wọ́n ní second payment táwọn máa gbà lẹ́yìn yẹn was 200,000, ó jẹ́ 700,000.
Owólabí ti kówó jẹ.
Wọ́n ní then lẹ́yìn yẹn another payment táwọn tún gbà ní
Ó jẹ́ eight hundred thousand Ó jẹ́ 800,000.
Someone will explain to you later, I think.
Don't understand. I will explain, don't worry, don't worry.
wọ́n ní another payment táwọn tún máa gbà lẹ́yìn yẹn was 200, pé so gbogbo total money tá a ti san nísìn ó jẹ́ 1 million.
Mo sure pé mọ̀mí Queen Aniki ṣá understand now.
Wọ́n ní rárá, pé kán jọ kán bá wa wo call credit kíní wọn, as in bank alert wọn.
Wọ́n máa ọ̀dọ́ wọn follow láti.
Wọ́n wá rẹ́rìn. Wọ́n ní níbi táwọn dẹ̀ báṣẹ́ dé yìí, ṣé iṣẹ́ yẹn ti pé ọdún 10 ni táwọn ṣẹ̀ṣẹ̀ máa rack brain àwọn láti mọ iye táwọn gbà. Àwa ní alright, no problem, ṣe lè fún wa ní receipt? Wọ́n dẹ̀ kọ receipt bí wọ́n ṣe san owó yẹn, 600,000, 200,000 and 200,000.
Ah, jẹ́ lọ wá picture Owólabí. Owólabí ti kówó jẹ, ó ti gbá láti snare o.
Meanwhile, owó tí Prince Labi ti gbà lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà so far, ₦1.7 million ní Prince Labi ti gbà lórí ọ̀rọ̀ lọ́ọ̀yà.
Yéèpò. Jésù. Ah.
Àkọ́kọ́ fún wọn ní 600,000 níbí, a fún wọn ní 300,000 lórí platform Ọ̀tẹ́jù King, wọ́n dá 800,000 fún wọn. So 900 plus 800, that should be 1.7. But instead of that 1.7 to be remitted, Prince Labi ní lọ́ọ̀yà ní 1 million ni wọ́n remit sí àwọn.
Yéè.
Èyí ló wá mú wa tẹ̀síwájú láti lọ sílé ìwé àwọn ọmọ
Èé.
tí Mummy Adéṣídà san owó ọdún kan fún, tí èèyàn kan náà dẹ̀ tún san owó ọdún kan fún.
Ó jẹ́ ọdún 2.
Ṣùgbọ́n nígbà tá a máa débẹ̀, wọ́n ní wípé owó term kan péré ní Prince Labi san fún àwọn.
Jésù. Ah.
Mo dẹ̀ rántí wípé mo bi wọ́n specifically wípé ṣé ẹ ti san owó ọdún kan pé? Wọ́n confirm fún mi pé yes, àwọn ti san owó ọdún kan àwọn ọmọ méjèèjì pé.
Owólabí wọn àti Yomi ti gbá, ó ti gbá láti.
So àwa béèrè wípé èló ni owó term àwọn ọmọ. Owó term yẹn jẹ́ pẹ̀lú lesson pẹ̀lú gbogbo ẹ̀, ó jẹ́ ₦19,000 per term.
Jesus.
19.
Prince Labi gba ₦60,000 per term.
Yé.
Imagine, imagine.
Wọ́n dẹ̀ gba owó ọdún kọ̀ọ̀kan.
Jésù.
But instead owó ọdún kọ̀ọ̀kan, wọ́n san owó term kọ̀ọ̀kan, owó oṣù mẹ́ta mẹ́ta. So lẹ́yìn yẹn, wọ́n san any payment mọ́. Àwa padà sọ́dọ̀ màmá, a láti lọ wo màmá nílé. So màmá wa jẹ́ kó yé wa wípé ọmọ àwọn gan wà ní ọ̀nà Àbújá, pé ó ń bọ̀ láti Àbújá, pé ó máa dé títí ìrọ̀lẹ́. Àwa wò wípé a máa ní láti rí ọmọ wọn yẹn náà, wọ́n á ní láti dúró kí ọmọ wọn yẹn dé ní àná.
Ah, sórí yìí dẹ̀ dùn jù pé kí n wá kúrò ń bẹ̀ lọ ṣá.
So nígbà tí ọmọ wọn yẹn dé ní àná, làwa ṣẹ̀ṣẹ̀ kúrò ní Ìlọrin ní alẹ́ àná. We left Ìlọrin about 11 p.m. yesterday night.
Pẹ̀lú onílé ò try.
Nítorí wípé a fẹ́ make sure wípé a wá sí coroner inquest lénìí, torí méjèèjì náà ló compulsory and we have to be represented ní ibẹ̀ yẹn. So nígbà tí ọmọ wọn dé, a béèrè àwọn ìbéèrè yìí ní ọwọ́ ọmọ wọn with video evidence. Ìkan lára àwọn ọmọ wọn ní Jimoh Abdulbaki tó wà níbí báyìí. La ní kán gbé fóònù lọ síbi tí màmá wà so that gbogbo ọmọ Nàìjíríà wọ́n á lè gbọ́ directly lẹ́nu màmá. So nígbà tí ọmọ wọn dé, a ní láti tan fóònù sí wọn lójú pé a ní láti record wọn. A dẹ̀ bí wọ́n ní gbogbo àwọn ìbéèrè pátápátá.
Onílé àgbẹ̀mọ̀, alihamdulilayi, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Onílé, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ ṣe ń
Mo sense wípé bóyá wọ́n ń pe màmá, torí màmá ló pè mí nísìnyí, but unfortunately mi lè gbé call wọn torí tí bá gbé ó máa já mi bọ́ ni. Màmá ló ń pè mí láti Ìlọrin báyìí ni ó jẹ́ kí network mi lọ díẹ̀.
Wọ́n bẹ̀rẹ̀ kó sọ̀rọ̀ ló lé sọ̀rọ̀.
ẹ ṣé wàá sáré pé
Má gbé, má gbé, sọ̀rọ̀ tán.
Ẹ onílé, ẹ
Okay sir.
Sọ̀rọ̀ tán.
Ma?
jọ ẹgbẹ́ kọ́ màmá yẹn.
Ẹ má gbé, ẹ sọ̀rọ̀.
Màmá yẹn máa ti wà disturbed, ẹ jọ ẹgbẹ́ kọ́ màmá yẹn.
Ẹ sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ sì lọ.
Òun ló ń pe màmá yẹn nù.
Okay, I think Onile is on call. You know what happened is that ẹ jẹ́ kí n gist yín.
ẹ bá wa ní sùúrù.
Ọ̀rẹ́ mi Alpha, ọ̀rẹ́ mi Candy, Prince
When Onílé was, let me continue. So
Orólabí àbí kí ló pé ti kówó jẹ o.
nígbà tí a dé ọ̀dọ̀ màmá pẹ̀lú ọmọ wọn, a dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló mọ̀, báwo lọ̀rọ̀ ìrìn àjò tí wọ́n rìn lọ sílùú Àbújá, báwo ló ṣe jẹ́. Wọ́n nígbà tán ní káwọn ká lọ, wọ́n náwọn dẹ̀ dìde, àwọn tẹ̀lé wọn lọ. Even gbà tán lọ gan, wọ́n sọ pé kò sí owó lẹ̀, kò sí owó lẹ̀. Wọ́n náwọn ò ní choice
You say wetin? Labi kówó jẹ.
Làbí kówó jẹ, ó ti gbá Láti sílẹ̀.
Ah, ikú pa Labi.
táwọn fi lọ.
Kò ní dáa fún Làbí.
Labi tó ṣì wá bá wọn níjẹta ní pé
Nígbà táwọn dẹ̀
Máa wò, jẹ́ kó full details tá a ṣe máa sọ̀rọ̀.
even after the hotel táwọn gbà yẹn, Prince Labi kò ti room ọ̀tọ̀, ọmọ wọn ọkùnrin room ọ̀tọ̀, which is ọdẹ complain pé kò sówó ńlẹ̀ nígbà yẹn. Nígbà táwọn dẹ̀ máa dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fún àwọn ní 100,000 ní alákọ̀ọ́kọ́.
Yépò. Yé.
Gbà tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ fún wọn ní 100,000, wọ́n dé ọ̀rọ̀ All right, all right.
Màmá tí onílé ti dé, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí wọ́n sọ reason tí màmá fi ń pè wọ́n, ẹ jọ̀ọ́.
Hello sir, hello ma. Ṣé gbogbo ilé ń gbọ́ mi?
À ń gbọ́ ẹ, ṣé màmá ló pè ẹ́?
Okay sir.
Ah, iye tí Olúwa ìfìmọ̀ àti Candy lọ̀rẹ́ mi.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi unmute jí ká béèrè ọ̀rọ̀ direct. Wọ́n ní àwọn ti wà pẹ̀lú màmá, nǹkan tí wọ́n pè mí láti
Ẹ kálẹ̀, ẹ kúrọ̀lẹ́ máa.
màmá àti màmá, gbogbo wọn náà ti wà papọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bóyá orílẹ̀ gbé wa débẹ̀.
So
À ń gbọ́.
mute now. Àwọn ọmọ TikTok lò dáadáa bẹ́ẹ̀.
Jímọ̀ unmute. Àmì náà lè unmute ẹ̀ wá ní problem.
Ó yá, màá drop yín sìn ẹ resend the request padà Jimoh kí n gbé yín wọlé.
Ah, ọmọ màmá ti fẹ́ break table ẹ̀hẹ́n.
Ṣé ò ń tẹ̀sán mọ́ ẹ̀bà yẹn gan ni?
Ọ̀rẹ́ mi Candy, ọmọ kan tó ṣẹlẹ̀, Prince Owólabí.
Tó ń sọ̀rọ̀ jẹ́ pẹ́ bá.
Tó bá ṣe wà lọ́dọ̀ láti sílẹ̀ lánàá nígbà tí láti tẹ́ ń fún un ní attitude like tó fi ń sọ fún láti pé kílé láti ṣe ń fún un latitude pé òun lè fi rẹ̀ ṣé wà ń bẹ̀ tí láti ti fi ń kọ́ra mọ́ pé ọ̀tọ̀ nìkan táwọn sọ, ọ̀tọ̀ ní topic tó gbé wá.
Mi ì sí bẹ́ẹ̀, ìjẹta ni mo wà ní mo fẹ́ ṣàlàyé.
Nítorí ẹ̀ ní nítorí pé láti tí ló ń find out pé ó dà pé ó ti ń ṣe one or two things, so láti ti wá mọ̀ pé kò wá straight forward, ó ti kówó jẹ tó láti ṣe ń fún ní attitude.
Ọ̀rẹ́ mi, jẹ́ ń sáré já ẹ sí i.
Ó sọ fún wọn jẹ̀ta wípé àwọn ọlọ́pàá tí wọ́n fọwọ́ ara wọn kọ́lọ́pàá mú ọlọ́pàá ara wọn kọ́ tó fọwọ́ ara wọn kó lọ sí Àbújá. Ó wá ní pé yìí public lè máa dáwó táwọn fi dáwọ́ padà sí Ìlọrin.
Yes, mo wà bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀.
Ọmọ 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 màmá yẹn ti gòkè.
Ṣé òye dùn bàjẹ́?
Ó yá, ẹjẹ́ a gbọ́, ẹjẹ́ a gbọ́ ọmọ màmá yẹn.
Kò ní tó bí, kò ní tó bí 8 àbí 9.
Ok, bí tó 9 la kúrò lọ́dọ̀ yín, so ká tó kúrò ní páàkì nǹkan bí aago 11 ni. But ma, nǹkan tí mo fẹ́ sọ rèé mà, gbogbo ọmọ Nàìjíríà tó dìde ìrànlọ́wọ́ fún yín ló wà níbí báyìí.
Bẹ́ẹ̀ni, àwa tá àwa gan gbọ́ yín.
Wọ́n dẹ̀ ní àwọn ìbéèrè tí wọ́n máa bí yín.
Bẹ́ẹ̀ni, àwa gan wà níbí báyìí.
So ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ dá wọn lóhùn pẹ̀lú òtítọ́. Ẹ má bẹ̀rù, kò sí nǹkan kan mà. Ṣe ti gbọ́? Lágbára Ọlọ́run, eléyìí tó ṣẹlẹ̀ yẹn, ẹ ní rírú ẹ̀ mọ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Right, ẹ jọ̀ọ́, ta ló fẹ́ anchor question and answer yẹn kí màmá máa dáhùn fúnra ra wọn? Èmi fẹ́ mute bí a kì í lè fi yẹn jẹun tán. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Expander.
Ẹ ṣe.
Expander, wọn ní kẹ́ ọ̀ mute, kẹ́ béèrè, máa béèrè question yẹn o.
Ẹ Ẹ rà máa.
Mo wà ní.
Àdúpẹ́ sà.
Yes ma, ẹ kọ́ tààrọ̀ mà.
Yes sà.
A kú iṣẹ́ ọ̀rẹ́ náà. Ọlọ́run jẹ́ ká bá yín dalẹ̀, ojú yóò ní ra burú mọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín.
Ẹlẹ́yìn ò ní síwájú, oníwájú òde ní gbẹ̀yìn pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Iṣu ọmọ tó kù wọn á jiná fún yín jẹ, ẹ̀ẹ́dẹ̀ ní jẹ́nu àìsàn, ẹ̀ ní jẹ́nu àárẹ̀.
Àmín, àmín.
Àwọn nǹkan tí wọ́n ń sọ nísìnyìí ó ṣe kàyéfì díẹ̀. So inú mi dẹ̀ dùn bí ó ṣe jẹ́ pé wọ́n ti parí gbogbo ètò yẹn, pé wọ́n gbé yín wá so that kò ní jẹ́ pé wọ́n ní wọ́n pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. So because nǹkan tá a bá gbọ́ lẹ́nu yín bíbá yín sí yìí, òun ni everybody máa mú dání gẹ́gẹ́ bí òótọ́. Orí platform yìí náà everybody ti ń dáwó láti wò pé case yẹn, ọmọ Ọlátúnjí tí Ọlọ́run pè sọ́dọ̀ látọ̀dọ̀ àwọn kan tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò, à ń láti dìde ká jà fún wípé àfẹ́ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́ ní society wa. Ọ̀rọ̀ tí Mohbad là ń sọ tẹ́lẹ̀, àmọ́ pé lè máa ṣẹlẹ̀. So àwọn èèyàn wá ní pé ta ló tún mẹ́rin tó kàn. Ọlọ́run ní jẹ́ ká burú kan ẹnì kankan wa.
Àmín.
Ìrẹ́ la ṣe ń gbé gbogbo orúgbèsè yìí pé kí gbogbo wa dìde ká dẹ́kun àwọn ọ̀bàjẹ́ yìí. Náà mà, nínú ọ̀rọ̀ tí wọ́n sọ kalẹ̀ ń bíbá yìí sí yìí, wọ́n lẹ́nìkan fún yín ní ₦500,000 wípé kí ẹ fi ṣe òwò.
Bẹ́ẹ̀ni.
So wọ́n wá sọ pé owó yẹn ṣẹlẹ̀, ṣàlàyé nǹkan tó wá ṣẹlẹ̀ sí fún wa mà.
Ìgbà tí wọ́n ní Àbújá ti yá, ìgbà tá a sì dé Àbújá, ó ń tó bí ijọ́ 5 pé ó dàbí pé ẹni tá a jọ lọ ń sọ pé kò sí owó mọ́, pé owó ti tán, gbogbo tó mú
Ta lẹni tẹjọ lọ yẹn? Ẹ dárúkọ ẹni náà, ta lẹni tẹjọ lọ yẹn mà?
Prince.
Ok, Prince
Prince Labi.
Ok.
Ó ní kò sí owó mọ́, pé kò sówó kankan lọ́wọ́ mọ́ báyìí. Ìgbà tá a sá ti rí i pé bó ṣe ń ṣe yìí náà, pé kò sówó, bóyá kò sówó náà ni. Wọ́n wá ní ọmọ mi tá a jọ lọ wá ní, "Màmá, ṣé ebi ò mọ̀ wá pa wá?" Èyí ṣe kẹ́ bóyá kúkú ń jẹun ọ̀sán náà lọ́hùn tá a fi dé lẹ́yìn oúnjẹ àárọ̀ ta ilé náà ni. Òun láwa fi di pé tó bá ti di lálẹ́, ìwọ̀n àsọ fún ọmọ pé owó tí ń bẹ lọ́wọ́ mi tèmi náà kó lọ, kí wọ́n jẹ́ ká lọ lè ra oúnjẹ yín mú 10,000 lọ́wọ́, torí pé oúnjẹ bẹ́ẹ̀ wọ́n á sì ná lálẹ́. Tó ìbá tún lọlé, yín tó ra bíi búrẹ́dì àti mineral fáwọn ọmọ yẹn pé láàárọ̀ ká tó máa lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn ọmọ yẹn ò lè ní sùúrù di 12 àbí 1 tá jẹun ní ọ̀hún tá a bá kúrò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ok, ẹ kó àwọn ọmọ Látúnjí dání lọ sí Àbújá yẹn.
Bẹ́ẹ̀ ni. Mo wá sọ fún ọmọ mi pé ọmọ mi wá ní, mo ní kò sówó kankan lọ́wọ́ mi, mo ní sẹ́ńgì tó kù tá a ná. Ó wá ní kí n jẹ́ pé owó tí ń bẹ ní owó tí sì ń bẹ lọ́wọ́ òun náà ní owó 500,000, pé bò láwàá ṣe sí àwa máa yọ ọ́n bẹ̀ fi jẹun. Bàtà nìyí sọ fún wa pé kò sówó lọ́wọ́ òun mọ́, bó làwọn ẹsẹ̀ bí ó wàá pa wá kabí ni tí ó sì sí nǹkan kan àṣìlẹ́bí ń bì í tó àṣà ń yọ ọ́n bẹ̀ à ń ná. Tèmi fi kúrò ìlójú bí ijọ́ 10 làbí ijọ́ 11 ń bẹ̀ wọn tó fi rẹ̀ mí, tó fi di pé ọmọ mi ní kí n máa bọ̀ wálé. Nínú owó yìí náà ọmọ mi tuntun sanwó mọ́tò mi. Nígbà tí ń bọ̀ wálé, ó sanwó mọ́tò mi, mo ní kó fún wa lówó pa á fi jẹun lọ́nà, ó fún mi lówó kùn àṣà fi wálé. Tó ìgbà tá a wá délé, tó di pé ọmọ yẹn náà ó tó dé, ó tó dé, wọn á wò pé à ó sì ń pe labí náà pé ṣé dáadáa ni wọ́n wò ní, kò sọ pé òun ti kúrò ní Àbújá, ọmọ mi nìkan ló kù. Ṣùgbọ́n tó wá yá tí sáà ń pe ọmọ yìí lẹ́ẹ̀mẹ́wàá, ló wá ní pé ìsarabí ti lọ, pé òun nìkan ló kù. Ẹ̀mí mi mì pé ibi tọ́mọ mi ò mọ̀.
Ọ̀dà, ṣé kí n mọ̀ padà bọ̀ kó má fi ṣèwọ nìkan, kí n wá dúró tí ò pé Ọlọ́run bá pa mí èyí kú. Ọmọ yìí sáà ní kí n mọ̀ wá pé nǹkan kò ní ṣèwọ̀n, ó sá fi wà níbẹ̀. Ṣòwò ṣe wá dé níjọ́ òní mo ní àwẹ̀ ní ń bọ̀ yìí, ó sọ wọn kọ́ ọmọ yìí wọ ìrẹ́lẹ̀gbọ́n máa ń ṣe wàhálà, ẹ ra ráìsì báàgì, ẹ ra sẹ̀mó, ẹ ra mìnínì fún wa, ẹ mọ̀ rẹran fún wa, ẹ mọ̀ wá bá ṣe jẹun. Mo ní ìwọ nìkan ló kù báyìí, wọn náà ló sì níbì kankan lọ yìí pẹ̀lú ibi tó ń lọ, ó láwàá ṣe báyìí pẹ̀lú jíjẹ múmu. Ó wá ní mo lówó tí ń bẹ lọ́wọ́ rẹ tá a ná bẹ̀ l'Àbújá ń kọ́. Ó wá ní mọ̀mọ́ olówó táwọn ti fẹ́ ná tán, ó ní mo ṣe lọ tán ní náà ni àwọn ná pẹ̀lú làbí tó jẹ́ àti pé àwọn ò jẹun ìtàn àbá wọkọ̀ lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àwọn àní èló ló wá kú?
Èló ló kù?
70 kìíní kan.
Bẹ́ẹ̀ ni màmá.
Wá sí aláàjì wa ní àwọn fẹ́ ra oògùn.
500 ti tán.
Kò sówó yìí bàbá ọmọ pé 27,000 lògùn tán kọ fáwọn ọmọ fálájì lówó. Àmọ́ báwo ṣe bá ṣe rí nǹkan rà wọ́n náà bá lèmi náà bá lè gbà wẹ̀ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan ní bá rí gbà lórí àti san bóyá ìsàmọ̀ rí nǹkan fi sínú. Ọmọ yìí kó 40,000 fún mi, ó ní kí àwọn ọmọ rẹ̀ lè fi ra àwọn nǹkan wá fún mi táwọn jẹ.
Tó bá rí comment section like.
Ó sì rà á, ó sì di ijó ní ìṣe tó ń bọ̀ wá Àbújá padà, ó tún kó 10,000 fún mi, ó tún ra ẹran wá fún mi pé kóun tó dé kinní kan láàmú jẹ. Bó ṣe wá rí i pé kó tó dé, àwọn alábí yìí ìwá rí wọn, ọ̀rọ̀ wọn sàn jẹ mí lẹ́mìí.
Lábí ti kówó jẹ o.
Ẹ ń béèrè wọn lọ́wọ́ Lábí.
Àwọn people ìgàn, ṣé justice náà fẹ́ ni àbí wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn máa take care wọn? Because I don't understand.
Kí ló wá ń ṣẹlẹ̀ tó àwọn ọmọ yìí wọ́n
Ìbí jẹ́jẹ́ lọ jókòó kọ́ tó kẹ́jọ́ lọ bá wọn káwọn fẹ́ bá wọn wá justice.
Mọ̀mọ́ àrímọ́mì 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 mọ́mì yìí wọn wà àrí wọn kọ́dà ó ní ṣe wá rí nọ́mbà báyìí. Ọlọ́run ìwọ́n á fòrò ẹ̀mí àwọn ọmọ mi. Ṣé ọmọ mi fi dé, ọmọ mi wá náà tí gbé sẹ́ẹ̀tì wọn lọ l'Àbújá. Wọn á ní lákùnbà àwọn ọmọ yòókù dákùnbà mi béèrè àtọmọ tí mo ń gbé wọn lọ́kadà, bóyá wọn lè yí nọ́mbà wọn lọ́wọ́. Wọ́n sá wà, wọ́n fi yí nọ́mbà yẹn. Kọ́dà ní nǹkan bí ìjẹfà yẹn yìí ń gba omi lọ́wọ́, omi mẹ́rin tó dín ilé dídé tí ń gba omi lọ́wọ́, lọmọ yìí gbé nọ́mbà yìí dé. Inú mi dùn.
Kẹlẹ̀ wá tọrọ owó.
Tí mo yájú, mo sáré pé Mr. Labi. Inú mi dùn bí mo ṣe gbọ́hùn wọn. À onílé, mo ní kí ló dé onílé, ìrí yín. Mo láwọn ọmọ yìí náà wọ́n ń jẹ yín lẹ́mìí, wọ́n ń jẹ mọ́mì wọn lẹ́mìí. Onípédé tá a rí yín nǹkan kan báwọn. Wọ́n bá ní kò sí nǹkan kan pé kí wọ́n wọ́ọ̀rì pé kò sí nǹkan kan. Ní sì béèrè yín lọ́wọ́ Mr. Labi náà. Labi ní dáadáa lẹ́wà, pé iṣẹ́ ni kò jẹ́ kẹ́ ẹ ráàyè, pé kò sí wàhálà tọ̀. Àmọ́ nígbà táwa ń jẹ wá lẹ́mìí táwọn yóò sì jẹun gbádùn náà, lèmi náà fi wá wò pé ó yẹ ká lẹ́yìn ọba pè wọ́n bá pè wọ́n yẹ káwa lè pè wọ́n má ṣe pé àti mọ̀ wọ́n kò sí sábúrú fún wa pé ká pè wọ́n. Ìdí tí mo fi pè wọ́n nù tó fi wá rí pé wọ́n ń ṣe wọ́n bẹ̀rẹ̀ àlàyé kọ̀ọ̀kan lọ́wọ́ wa ní àná.
Ìyá ẹ sọ̀rọ̀ kí á jàre, mi fẹ́ máa lọ.
Is it justice for the boy or Justice for the family?
Ọlátúnjí.
Justice for Olatunji àbí justice for Mama tó gba drip?
Lọ́rọ̀ kan
What?
Kẹfì ṣe okòwò yẹn, about 400 and like 430,000 naira nú ẹ̀ Àbújá lẹ lọ tán sí. Ok.
Bẹ́ẹ̀ ni sà.
Number Espada number two, owó tí kọmíṣánná tó fi sílẹ̀ náà, wọ́n tún ti ná yẹn náà.
Èmi ò sí ẹ mọ.
You know, I said it about this money, that the money they gave to them, they spend it, they don't return it. You see it? Then you are looking for justice.
5 million.
What kind of justice is that? They have paid your money for you now.
100,000.
Hello.
They have already paid in regard of your son's death. So it doesn't, there is no justice anywhere now.
Tọ̀ máa ní wọ́n ní ìgbà tó ní Labí ní owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ọ̀sán tó ń fi wọkọ̀ lọ Àbújá bóun ṣe lọ yìí ni.
A gbọ́ bẹ́ẹ̀ dáadáa.
Tó ipa fẹ́ fi tán bá ti fẹnu kàn án.
Ẹ ṣẹ̀ṣẹ̀ tún ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀, máa gbọ́ yín rárá.
Pé tán bá ti fẹnu kàn owó yẹn ká lè máa jẹ́rìí.
Network ibi tẹ́ wà yẹn ni o, ẹ má bínú mà o.
Lọ já.
Màmá, ẹ jẹ́ kí network yín dà, ẹ má gbé pè o.
Ẹ ti ń gbọ́.
Ah, ẹ lọ sábẹ́ igi.
À ń gbọ́ yín báyìí, Ẹ power tap o.
Bẹ́ẹ̀ ni, a fi ń gbọ́ yín báyìí mà.
Hello?
Ẹ tẹ bá lè kúrò níbi tẹ wà yẹn, kẹ́ bọ́ sí ibòmíì tí network tún wà. Ẹ má bínú màmá o, ẹ má bínú pàǹdà yín láàmú.
Ká kúrò níbí à.
Ẹ lè wà nù ilé yẹn náà, ẹ kàn kúrò ní kọ́nà ibi tẹ wà yẹn tó bọ́ sí kọ́nà
Owó labí ti kówó jẹ o, owó Justice Ọlátúnjó tí kò jẹ o.
Ṣé ẹ rí
Ta ló ń flag yín ṣe ń sinwin ni?
A gbọ́ yín mọ́ báyìí o.
Orílẹ̀ ìwọ náà explain jàre. Ah,
Ó yẹ ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ báyìí. Ẹ sọ̀rọ̀ báyìí máa káwọ́ bóyá máa gbọ́ yín. Ẹ ó yá.
Ọmọ mi wá ní Àbújá táwọn fẹ́ lọ láìpẹ́ yìí. Àbújá táwọn fẹ́ lọ.
Ẹ máa sọ̀rọ̀ lọ àti ń gbọ́ yín.
Ó ní Mr. Rabi wá ní kóun send 100,000 pé torí òun ń yá ọmọ lóun wá
Ayé Nàìjíríà ti bàjẹ́.
tá a sì sílẹ̀ ní
Ewu láyé Nàìjíríà bàjẹ́, ṣé òun ṣì nínú láti sinẹ́? Ibi tí ìyá ń gbé kọ́ ni.
Ẹ bá pátá bóyá ẹ bá pátá.
Ìkànnà ló bá dé.
send 50
Àgbọ̀n yín dáadáa. Ọmọ ẹ
50 sí wọn.
Káwọn náà máa bóyá káwọn náà power tap látọ̀dọ̀ wọn kọ́ tap orí fóònù wọn.
ẹ jẹ́ no ẹ jẹ́ bóyá kí ló kọ máa
Bí ló ń tàpù kiri. Onílé kọ́, onílé explain.
jọ èmi mo drop wọn kán padà wọlé.
Ok. Ẹ bá mi send the request padà kí n gbé yín wọlé padà.
Ẹ ṣe kí á jàre, time ń lọ.
Ẹ bá mi send the request.
How many minutes ló kù?
Màmá, ẹ bá sọ fún ọmọ yín kó.
They want them to donate another money. That is the problem.
I don't understand.
Wait to donate another money for that woman. That is it.
No, I think Lati is trying to complain that Owolabi, all the money that this woman have, Owolabi have collected everything. You know, they ask Owolabi to pay for the school fees for 1 year, and the school fees is 19,000. Owolabi said it's 60,000. And he only paid for only one time.
Uh-uh.
Oh, sorry, I have message.
Okay. All this justice up and there is way to just steal people's money. Only people. Why?
À ń gbọ́, à ń gbọ́.
Don't look for justice how Nigeria is going to be better.
Let her clear. You know that the general give these people 5 million naira.
Láìpẹ́ ọmọ yìí wá ní màmá wọn ní onílé
So what happened to the 5 million naira?
òun yá 100,000 tó ń
What I'm saying, why did you collected the 5 million naira and now you are looking for justice again?
àbí sí wọ́n níbi 5 million náà
Why? If you need justice, you don't need to take the money from the policeman.
Oh, okay. Now she explained the 5 million naira. I think she keep that 5 million naira. She's not spent for inside the 5 million naira. So Owola, I think Owolabi now asked them to give him 100,000 inside the 1 million naira, inside the 5 million naira.
Okay.
àwọn tí tún ná
That's no, it doesn't make sense.
Now she's explaining it.
No.
owó Ọlọ́run bó la ṣe wá rí àwọn onílé pè báyìí Ọlọ́run tó wá sáàsì ń jẹ́
Ok.
ènìyàn pé wọ́n tún ná níbi 5 million yẹn náà.
Ọ̀rọ̀ ti mú ní 5 million yẹn. Ok, 1.2 million tí wọ́n fún wọn látọ̀dọ̀ Papariano nǹkan mà.
Jẹ́ kí n máa dress up kẹ́.
Bàtà rẹ̀ dé
Ah, Papiano lọ sí lọ fún 1.2 million.
Ṣe mọ̀ ń pa yẹn?
Ah ah.
àwọn ò mọ kankan.
Hey.
Àmọ́
So Papiano found people in 1.2 million.
Hey, if you know the way this Orilabi or whatever hates Wunmi, eh? Ah,
Màmá, ẹ ní ẹ má bínú mà níbi tẹ́ dé yẹn mà, ẹ má lè ẹ má bínú.
They need to drag. They need to drag this one.
Ẹ ṣé honourable wà bẹ́ẹ̀ ìyẹn?
So Papiano is also give them 1 million naira.
they need to arrest him, not to drag himself. Ó lè nìyẹn now.
Wọ́n ní ọ̀tẹ̀ yìí ń ká kúrò give them 800,000.
Onílé ẹni ẹ ní sùúrù sà. Yà ẹ kúṣẹ́ sà, ẹ̀gbọ́n, ẹ pẹ̀lẹ́.
Yes sir, dára sir.
Kí lẹ lè sọ fáwọn ọmọ Nàìjíríà nípa 1.2 million tí wọ́n gbà tí wọ́n dá látòrí platform Papariano ṣé sí àkáǹtì yín?
Yeah, Anita is right.
Kí lẹ lè sọ nípa ẹ̀?
Mo ń gbọ́ yín. Mi ò gbọ́ yín dáadáa ní ẹ sọ.
Ah. Ẹ ṣe tún mi ìbá tún ní kẹ́ tún kúrò ní angle ibi tẹ́ wà nínú ilé, kẹ́ tún bọ́ sáǹgù ibòmíì tí network tún lè wà. Now, ìbéèrè tí mo béèrè ni wípé wọ́n dá ₦1.2 million.
Báyìí kọ́ báyìí.
Ẹ mo ti ń gbọ́ yín báyìí, ó dá bẹ́ẹ̀ yẹn. Wọ́n dá 1.2 million kan fún yín látọ̀dọ̀ Papariano, látòrí platform Papariano, 1.2 million wọ́n dá fún yín, wọ́n dẹ̀ san sí àkáǹtì yín.
Ha.
Kí lẹ lè sọ nípa ẹ̀ sà?
Yes. First and foremost, 1.2 million yẹn